Kò sẹ́ni tó ní o má ṣèyàn láàánú, kò sẹ́ni tó ní kó o má ṣoore fún èèyàn. Àmọ́ ṣá, ẹni tí ebi bá lé dọ́dọ̀ rẹ, má gbé síbi tó bá nípa láyé rẹ̀. Arábìnrin kan ló pè mí, ó ní mo ti máa ń fèdè ní gbogbo ìgbà tí n bá ń ṣe prógámù. Ó ní ó ti wá ṣẹlẹ̀ sóhun, òun ti mọ nǹkan tí wọ́n pè bẹ́ẹ̀. Mo ní kí ló dé? Ó ní òṣèré orí ìtàgé lòun tóun dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ó ní arákùnrin kan, ó máa ń disturb òun torí pé ó máa ń rí òun nínú kámẹ́rà pé ẹ jọ̀ọ́, editor ni mí, tẹ́ ẹ bá níṣẹ́ ẹ gbé fún mi, ẹ jọ̀ọ́, editor ni mí, ebi ń pa mí, mo lọ́mọ, mo níyàwó, kò sí nǹkan lọ́wọ́ wa. Ó ní ọ̀pọ̀ ìgbà lòun máa ń fún ní nǹkan láìṣe pé òun gbéṣẹ́ fún un, òun ò tí ì ní o, àmọ́ òun sì ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ó wá dìgbà kan, òun fẹ́ ṣe series kékeré kan, òun ti pe àwọn òṣèré jàǹkànjàǹkàn. Òun bá sọ fárákùnrin pé mo máa gbéṣẹ́ yìí fún ọ, àmọ́ dákun má dojú tì mí o, torí gbogbo owó tí mo ní mo fẹ́ fi ṣiṣẹ́ yìí, mo fẹ́ kán mọ̀ mí ni, bí n bá tiẹ̀ gbowó lórí ẹ̀, mo fẹ́ kán fi iṣẹ́ yìí mọ̀ mí dáadáa ni. Ó sì ṣèlérí fóun pé kóun má worry, kóun jọ editor náà lòun gba ẹ ló mọ̀ òun, bẹ́ẹ̀ sì ni òun mọ̀ pé editor ní lóòótọ́. Òun bá gbéṣẹ́ yìí fún un, ó sọ fóun pé jọ, mo máa ń kámẹ́rà, jẹ́ ń kámẹ́rà nù iṣẹ́ kí n tún yà á. Òun bá sọ pé kì í ṣe kámẹ́rà one, òun pẹ̀lú mi, ẹ ṣe kámẹ́rà two, ẹ jọ máa ṣiṣẹ́. Ìjọ méjì làwọn fi ṣiṣẹ́ yìí. Ọjọ́ alákọ̀ọ́kọ́ bó ṣe parí iṣẹ́ yìí, òun lọ bá ẹ jẹ́ n sọ fún yín, ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ó ti fún ní owó díẹ̀ kó lè mọ̀ pé òun máa gbéṣẹ́ yìí fún un. Ó lè fẹ́ settle ẹbí, ó lè fẹ́ settle ará, kó settle wọn kó tó máa bọ̀, torí ijọ́ 2 náà máa lò lóko yìí ní location náà. Ó lóun bá ṣe báyìí fún un. Ó náà wà lóko yẹn. Ọjọ́ alákọ̀ọ́kọ́ òun lọ bá táwọn parí iṣẹ́ tán pé ṣé ẹ ti wo iṣẹ́ tá a ṣe yìí, ṣé kò ní mistake? Báwo ni kámẹ́rà, báwo ni gbogbo ẹ̀? Ó ní ká má worry, kò sí mistake ńbẹ̀, òun ti wò ó. Ẹ wá wáyé onírọ́, ẹ wá wáyé elébi, ebi lè ń dé, ìfun rẹ̀ ló kọ́kọ́ jà jù, kò jà ju iṣẹ́ tí wọ́n gbé fún un. Àṣé òwò nǹkan kan ń bẹ̀, àṣé kò wo sound, bẹ́ẹ̀ sì ni kò wo kámẹ́rà. Ó ti dépò ọlá, wọ́n ti gbé sínú inú hòtẹ́ẹ̀lì tó léèsì, ọkàn rẹ̀ ti balẹ̀. Editor ṣáà ni, ẹ ṣáà mọ̀ pé máa ń pa àwọn editor lé. Ọjọ́ kejì wọ́n tún ṣiṣẹ́ bẹ́ẹ̀, wọ́n tètè parí iṣẹ́. Aago 6 nkàlùkù ti parí iṣẹ́ bá aago 4 gan. Bàbá, báwo ni? Níjọ́ náà kọ́ lóun nídìí hard drive. Arábìnrin tó sáré pé àní mi fẹ́ dààmú ẹni iṣẹ́, mo fẹ́ kó ṣiṣẹ́ ìdáadáa fún mi. Ó sáré lọ ra hard drive fún un. Wọ́n gbélé lọ́wọ́, àṣé kò tiẹ̀ yẹṣẹ́ wò. Ó ní ẹ má worry yẹn, ẹ bá mi kóòtì hard drive. Ó ní ẹ má worry, ẹ jẹ́ ń lọ ṣe ń lé, ilé mi ò jìnnà síbí. Àmọ́ ọjọ́ tí ẹnìkan ti rí lóko náà ti pè pé director, producer wa ń bí arákùnrin tó gbéṣẹ́ yìí fún, wàá dìímú dáadáa ni o. Editor ní lóòótọ́, àmọ́ ìmọ̀ fi iṣẹ́ falẹ̀. Sọ fún pé mo sọ bẹ́ẹ̀ fún pé ìmọ̀ fi iṣẹ́ falẹ̀. Ṣé èdè mọ̀ pé àwọn èèyàn àgbàgbọ́ pé wọ́n ń bà á jẹ́ ni ìgbà tí ò tí ì ṣe é fún wa. Ìwọ tó o máa ń sọ wípé tọ́mọ balágbájá jẹ́ fún ẹ, ìgbà tí ò tí ì ṣe fún ẹ, o ò tí ì mọ̀ pé ó ń ṣe nǹkan yẹn lóòótọ́. Má fi ẹ̀mí rẹ dẹ́yàn wò, má fowó ńlá dẹ́yàn wò. Wọ́n wá ṣe báyìí tán, wọ́n pè lólè, ó ń gbọ́ mẹ́ranjó láti bí oṣù 4 kò bá gbéṣẹ́ wà. Ó sẹ̀ǹdẹ̀ episode alákọ̀ọ́kọ́, gàtàgàtà ló cut síbẹ̀. Kí leléyìí? Ṣé mi ni mo rí báyìí tí mú mi sọnù, tẹnu mi sọnù? Ṣé bí mo ní kẹ́ ẹ yẹ̀ wò lójú ọlọ́ọ̀kú tí kámẹ́rà ò bá dá ká gbà mí? Owó rọ̀gùrọ̀gù mo fi gba kámẹ́rà. Láti ìgbà yẹn dìsìn yìí, iṣẹ́ náà ò lójútùú. Láti November sí February, ó wá sọ pé òun sick, ara òun ò yá. Ojoojúmọ́ ló ń rọ̀rọ̀ sọ. Bó bá sick lẹ́nìí, ara ẹ̀ ò yá lọ́la. Wọ́n dẹ̀ ń pàdé ẹ̀ ní location bòmí tó ti lọ yaṣẹ́ lásán, wẹ̀dí sí mẹ́ o. Ó mà ṣe o. Ìwọ tẹ́kún gbọ̀n ẹ̀ débì kan tó wá rẹ̀ ẹ́ lẹ́kún, tó wá pẹni tó rẹ̀ ẹ́ lẹ́kún lẹ́kún. Ọlọ́run ó dáa, béèyàn ò bá dáa,